Ayé o.
Arúgbó ọjọ́, gbanigbani lọ́jọ́ ogun le, olùfẹ́ gbogbo ẹ̀dá ènìyàn. Mojíire, mojíire lètò tó tún gorí afẹ́fẹ́ lówùúrọ̀ yìí. Awakùsá lọ̀rọ̀ tí mò ń bá bọ̀ láti jẹta. Ẹ̀yin awakùsá, ẹ̀ mà kú ojúmọ́ o, ṣé ẹ jíire lónìí? Gbìyànjú ohun tuntun. Ẹ àníṣe gbìyànjú ohun tuntun, ọ̀nà mìíràn tó o tún lè gbà láti lè fi débi tó ń lọ. Gbìyànjú rẹ̀, yóò sì dára fún ọ, yóò dára fún ọ, wàá sì ṣe rere. Mo jíire o pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá, àjórúkọ bí òyìnbó. Mo jíire o.
Òní tó bá dọ̀la máa rí òmíràn gbà o. Ènìyàn tó kọ́ tí ó dúpẹ́ òre o. Bí ọlọ́ṣà ó ti lẹ́rù lọ ní. Òjò ìbùkún.
Mo gbàdúrà fún ọ lónìí pé òjò ìbùkún yóò rọ̀ sí ọ lórí. Wàá ṣe rere o, ọkàn rẹ yóò balẹ̀. Mo ní ojúmọ́ kì í mọ́ kó yẹ má yẹ o. Ojúmọ́ tó mọ́ ọ lónìí, ojúmọ́ àánú ni fún ọ, ojúmọ́ ìṣeré ni fún ọ. Ẹtì ò ní bá ìrìn àjò rẹ. Mo ní ẹtì ò ní bá ẹ ọ, ẹtì ò ní bá iṣẹ́ ọwọ́ rẹ. O ò ní ṣe, o ò ní jẹ́ tí ó. Àníṣe lónìí, ọjọ́ 16 oṣù kẹsàn-án, ọ̀nà rẹ là. Kọ́lúwa kó pa ọ́ lẹ́rìn, kọ́lọ́run kó múnú rẹ dùn, kó o rójú rere Olúwa lónìí o, kó o ríràn lọ́wọ́ àti àánú Ọlọ́run gbà. Gbogbo àwọn ènìyàn tí ó ṣe ọ́ lóore lónìí, kó lọ kó so wọ́n pọ̀ mọ́ ọ. Ọ̀nà rẹ ò ní dàrú o. Mo ní lónìí sẹ́ẹ̀, ọ̀nà rẹ ò ní dàrú, ò ní ṣorí burúkú, ò ní ṣẹ̀ṣẹ̀ gbé o. Lágbára àṣẹ Olódùmarè, gbogbo ibi tó o bá rìn sí pátápátá, kó o ráàánú gbà. Mo jíire o, ṣe jíire? Ẹ̀yin ènìyàn bí ẹ̀ jí bí? Mo jíire lẹ́tọ̀.
Mo ti bẹ́lẹ̀ dá sọ̀rọ̀.
Ìwọ náà bẹ́lẹ̀dá rẹ sọ̀rọ̀, bá sọ̀rọ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ohun tó fẹ́ kó ṣe fún ọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Excellent Triple A, ọmọ Yorùbá, àjorúkọ bí òyìnbó. Ẹ ṣe jíire? Mo jíire, mo jíire o.
Ẹlẹ́dàá mi ẹ má gbàgbé.
Bẹ́ẹ̀ ni, mo jíire lẹ́tọ̀ tó wọ́n gorí afẹ́fẹ́. Mo ní pé wọn ò ní máa fàkókò ṣòfò. Kí ló ń tà ń bá bọ̀? Tẹ́ bá ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn, tẹ́ ti gbọ́ instrumental yẹn, òun tá à ń bá bọ̀, òun náà ni mo sì wà lórí rẹ o. Láti jẹ́ ìta, mo sọ wípé awakùsà ni ọ́. Bẹ́ẹ̀ ni mo sì sọ fún ọ wípé wọ́n máa sùn ọ̀nà àwọn ìwà àwọn awakùsà. Kí ló tí mo mú wá fún ọ lónìí? Òun ni mo fi wọlé nígbà tí mo bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan pé ọ̀nà mìíràn wà tó tún lè gbà láti débi tó ń lọ. Máa gbìyànjú ọ̀nà tuntun. Gbogbo awakùsà pátápátá tí kì í ṣiṣẹ́ tàbí tí kì í ṣiṣẹ́ fún ohun tí kò níyè lórí púpọ̀, mo sọ fún ọ wípé you are a miner, you are working for things that is more expensive. You are not working for cheap things. O ò ṣiṣẹ́ fún ohun tí iye rẹ̀ ò níye púpọ̀. Àwa kànga, wọ́n lè gbìyànjú níwọ̀n gbàgbà díẹ̀ kí wọ́n sì kan mi, wọ́n lè gbẹ́lẹ̀ fọ́ọ̀sẹ̀ díẹ̀ kán kan omi, ṣùgbọ́n awakùsà kò rí bẹ́ẹ̀. Ìwà awakùsà tí mo sọ fún ọ lánàá, òun ni ìfara ẹni jì. Ọ̀kan lára ìwọ̀n àwọn ìwà tó o gbọ́dọ̀ múlò nínú ìgbìyànjú rẹ àti ìtiraka rẹ, òun ni pé kó o ní ìfarajì, kó o fara rẹ jì sí ohun tó ń ṣe níwọ̀n ìgbà tó o ti ní ìgbàgbọ́, tó sì mọ̀ wípé èyí tó ń ṣe yìí ọ̀nà ni. Wàá fara rẹ jì sí, wàá máa tiraka, o ò ní jẹ́ kó sú ọ, o ò ní jẹ́ kó rẹ̀ ọ́. Ìwà tí mo sọ fún ọ lánàá nìyẹn. Ìwà àwọn miner nìyẹn. Bẹ́ẹ̀ ni, ìwà àwọn awakùsà nìyẹn, wọ́n fara wọn jì. Ìwà mìíràn Òun tí mo tún fẹ́ sọ fún ọ lónìí tó o tún gbọ́dọ̀ kọ́, tó o sì gbọ́dọ̀ múlò gẹ́gẹ́ bí awakùsà tó jẹ́, òun ni wípé always learn to try a new thing. O gbọ́dọ̀ kọ́ bí a ti ń gbìyànjú láti máa gbìyànjú ọ̀nà mìíràn, máa gbìyànjú onírúurú ọ̀nà. Tó bá gbà bí tó ṣe é, tó ní pé kò mú yes, ìwọ náà tún gbìyànjú ọ̀nà mìíràn. There are 100 ways to get to where you are going to. Àwọn ọ̀nà bí 100 tàbí 1,000 ló wà tó ń já síbi tó ń lọ. Má dúró sọ́dún kan, má dúró sọ́nà kan, má máa rò ó pé èyí tí mo fẹ́, èyí tí mo mọ̀ lérí. Ìwọ náà tún lọ kàwé, tún kọ́ ẹ̀kọ́, tún béèrè ọ̀nà, torí pé bí àwọn Yorùbá sọ wípé a béèrè ọ̀nà kì í ṣìnà. Try another way, 100 way. Jẹ́ kí n sáré sọ díẹ̀ fún ọ ọ̀rọ̀ ọkùnrin kan, ẹni tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Kí lorúkọ ọkùnrin yìí? Thomas Alva Edison, ẹni tó ṣẹ̀dá bọ́ọ̀bù, bọ́ọ̀bù tá a fi tí electric bọ́ọ̀bù yìí, Thomas Alva Edison ni. Wo, awakùsá lọkùnrin yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, àní awakùsá ni. Thomas Alva Edison, ó gbìyànjú, ó tiraka, ó fẹ́ ṣẹ̀dá bọ́ọ̀bù, ṣùgbọ́n gẹ́gẹ́ bí awakùsá tó jẹ́, bó ti ń ṣe, ó ṣe ní ìgbà àkọ́kọ́, ó ṣe ní ìgbà kejì, ó ṣe ní ìgbà kẹta, ó sì ń fìdí rẹmi, àní ó ní ìjákulẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ títí títí, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó ní ìjákulẹ̀ fún ọ̀nà 10,000, àní 10,000 times. Evans Edison, Thomas Alva Edison, ó ní ìjákulẹ̀ fún ìgbà 10,000 times. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọkùnrin awakùsá tí mo porúkọ rẹ̀ ní Thomas Alva Edison yìí, wọ́n ní, "Ọ̀gá Thomas, kí ló dé tó jẹ́ pé ẹ gbìyànjú ní ọ̀nà 10,000, ẹ sì ń ní ìjákulẹ̀, ẹ ò sì sinmi?" Ṣé o mọ nǹkan tó sọ? Ó sọ fún ọ wípé, "Rárá o, n ò ní ìjákulẹ̀ ní ọ̀nà 10,000. I have never failed in 10,000 times. I have only discovered 10,000 ways that does not work for what I want to achieve." Kí lóhun tí mo sọ? Thomas Alva Edison, ó ní, "N ò ní ìjákulẹ̀ ní ọ̀nà 10,000, ṣùgbọ́n mo ti kọ́ ọ̀nà 10,000 èyí tí kò ṣiṣẹ́ fún ohun tí mò ń fẹ́." Nínú ìgbìyànjú rẹ̀ tí kò sinmi, ó máa padà wá discover bulb. Ó discover ohun tí ń múná wá nínú ilé yín tẹ̀yìn ń tàn yẹn, tẹ̀yìn á tàn, tẹ̀ ẹ́ ṣògiri lè kánná, tá a sì tàn tó fi mọ́lẹ̀ fáyé. Nítorí ọkùnrin yìí, nínú ọkàn rẹ̀, ó mọ̀ wípé I am a miner, awakùsá ni mí. Awakùsá sì rèé, ó gbọ́dọ̀ jẹ́ onísùúrù, ẹni tó farajì sóhun tí ń ṣe, ẹni tí ń sì ń kọ́ ọ̀nà tuntun, tí ń gbìyànjú ọ̀nà tuntun, ọ̀nà mìíràn. Ó ti gbìyànjú lánàá, ìgbìyànjú rẹ̀ ò tí ì sarajọ. Bó ti ń jáde lọ lónìí, mo fẹ́ kó o ní ìpinnu pé màá tún gbìyànjú ọ̀nà mìíràn. Mi ò sọ wípé kó o ṣẹ́bùrú ọ̀la o, ọ̀rẹ́ mi, má gbìyànjú àti ṣẹ́bùrú ọ̀la. Ohun tí mò ń sọ kọ́ nìyẹn. Ṣùgbọ́n tún gbìyànjú láti kọ́ nípa ọ̀nà mìíràn èyí tó o lè gbà láti ṣe ohun tó ń ṣe, kó o bá lè rí ohun tó o fẹ́ rí mú jáde nínú rẹ̀. Ọ̀kan nínú ìwà àti àmúyẹ àwọn awakùsá nìyẹn. Wọ́n á máa gbìyànjú ọ̀nà tuntun ní ìgbà gbogbo. Wọn kì í dúró sójú kan. Wọ́n á máa kọ́, wọ́n á máa gbìyànjú, wọ́n á máa tiraka wípé ọ̀nà wo ni mo tún lè gbé gbà kí n bá lè jẹ́ ohun tí mo fẹ́ jẹ́ tàbí dé ohun tí mo débi tí mo ti fẹ́ dé. Bẹ́ẹ̀ ni ìwà tí mo fẹ́ kí ìwọ náà mú lónìí. Gbìyànjú ọ̀nà tuntun, gbìyànjú ọ̀nà mìíràn láti ṣe ohun tó ti ń ṣe nínú èyí tó ti ń ní ìjákulẹ̀. Bẹ́ẹ̀ ni, èmi náà ti gbìyànjú ọ̀nà púpọ̀ kí n tó wá já sí ọ̀nà bí tí mo ń tọ̀ yìí. Mo ti tiraka, mo ti ṣe onírúurú. Ṣèbí mo sọ ní ìgbà kan, bóyá ò tilẹ̀ gbọ́ episode yẹn ẹ lórí ètò bá òkú, mo ní òǹkàtàn ni mí, mò ń ṣe sinimá.
Iṣẹ́ pọ̀ lọ́wọ́, ọ̀nà pọ̀ tá a là tọ́tọ́ tẹ́lẹ̀dùà tó rí là kalẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni àwa ń gbìyànjú ọ̀nà púpọ̀ kàtó wọ́n tún jẹ́ sọ̀mọ̀ wípé ọmọ yìí sọ̀rọ̀sọ̀rọ̀ ni ọ́, má dúró sórí ìkọ̀tàn nìkan, ó yá tún máa sọ̀rọ̀, tún máa ṣètò lórí afẹ́fẹ́. Bí o ti ń kọ̀tàn, máa ṣètò lórí afẹ́fẹ́. Èyí tó bí ohun tá à ń ṣe lákòókò yìí, awakùsà ni ọ́. Torí náà ní ìjẹta mo sọ fún ọ wípé má jẹ́ kó sú ọ, má jẹ́ kó rẹ̀ ọ́, má jẹ́ kó sú ọ láti máa gbìyànjú. Ìgbìyànjú rẹ lè má tí ì sarajọ lónìí. Ohun tó o nílò ní wípé níbo tí ń ṣe é, tó ń ṣubú tó ń lulẹ̀, má jẹ́ kí yẹn kó bomi tútù sí ọ lọ́kàn. Gbìyànjú ọ̀nà mìíràn. Wo ìtàn Thomas Alva Edison tí mo sọ fún ọ yìí, 10,000 times, ọ̀nà 10,000, ìgbà 10,000 ló ti ní ìjákulẹ̀. Síbẹ̀ kò jẹ́ kí ìjákulẹ̀ kó bomi tútù sóhun lọ́kàn. Ọ̀rẹ́ mi, má jẹ́ kí ìjákulẹ̀ rẹ kó mú kó sú ọ, má jẹ́ kí ìjákulẹ̀ rẹ kó bomi tútù sí ọ lọ́kàn. Máa tiraka láti máa gbìyànjú. Lánàá mo sọ fún ọ wípé àmúyẹ awakùsá òun ni commitment, ìfaraẹnijì. Lówùrọ̀ yìí, àmúyẹ kejì tí mo sọ nípa rẹ̀ òun ni gbígbìyànjú ọ̀nà mìíràn. Try a new thing, always try a new thing and take responsibility. Gbìyànjú ọ̀nà mìíràn lónìí o, bí o ti ń lọ sídìí okòwò rẹ yóò sì dára fún ọ. Mo jíire lẹ́tọ́ pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ọmọ bàbá tí ń jẹ́ torí ọlá Àlàdé Johnson. Mo ní ọmọ Ẹ̀gbádò ní mí. Mo jíire o, mo jíire ètò tẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run mi, ẹ kú ojúmọ́ o. Fún ìpolówó ọjà àti ìkéde lórí ètò mi gbogbo àti ṣíṣe onígbọ̀wọ́ ètò Mojíire yìí, mo fẹ́ kẹ́ máa pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08164227860, tàbí kẹ́ ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kejì 08157564995. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé: 08164227860 àti kejì tẹ́ ẹ tún lè pè mí sí 09157564995. Ẹ lè kàn sí mi lórí ẹ̀rọ abẹ́yẹfò mi @ọmọadé ọmọ Yorùbá, as in @adé ọmọ Yorùbá, @adé ọmọ Yorùbá. Ẹ sì tẹ̀lé mi lórí fans page mi náà, Ọmọ Yorùbá Àjorúkọ bí òyìnbó fans page. Mo jí ire o, ire ni fún yín lónìí, ó tún di lówùúrọ̀ ọ̀la.